Àti ìrìnàjò lẹ́jọ́ lẹ́jọ́ kú, àtúbẹ̀rẹ̀ sí ẹ̀ sáyé lọ́wọ́ sáyé lọ́wọ́ sáyé lọ́wọ́ lẹ́yìn ìgbẹ̀yìn o. Ẹ jẹ́ kọ́ra wa lóye o, lóye o, lóye o, tó yẹ sí ìrìnàjò àti ìrìnàjò tẹ́jọ́ lẹ́sìn bá kú, àtúbẹ̀rẹ̀ sílẹ̀ sáyé lọ́wọ́ sáyé lọ́wọ́ sáyé lọ́wọ́ lẹ́yìn ìgbẹ̀yìn o. Olúrìbàrìbà ọlọ́mọ mọ́mọ́ rìbá o. Olúrìbàrìbà o, ìyá ayé mọ́mọ́ rìbá o. Egun ọwọ́ ọ̀sọ̀ àti rìbá o. Olúrìbàrìbà ọlọ́mọ mọ́mọ́ rìbá o. Olúrìbàrìbà o, ìyá ayé mọ́mọ́ rìbá o. Egun ọwọ́ ọ̀sọ̀ àti rìbá o. Olúrìbàrìbà ìyá mi àbẹ̀ní mọ́mọ́ rìbá o. Olúrìbàrìbà o, ìyá ayé mọ́mọ́ rìbá o. Egun ọwọ́ ọ̀sọ̀ àti rìbá o. Olúrìbàrìbà ọlọ́mọ mọ́mọ́ rìbá o. Olúrìbàrìbà ọlọ́mọ mọ́mọ́ rìbá o. Egun ọwọ́ ọ̀sọ̀ àti rìbá o. Ọ̀kíndé ọlọ́jà ẹyẹ. Ọ̀kí màmàdé o, ọlọ́jà ẹyẹ o. Ẹ̀bá wo lè rè ẹ̀kọ́ kí sí o. Ọ̀kíndé ọlọ́jà ẹyẹ. Ọ̀kíndé ọlọ́jà.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáńlá ayé. Gbogbo wákàtí àti àsìkò tí ètò yìí bá bá wa, wákàtí ìdẹ̀ra ni ó jẹ́ o. Ara kìí ní olókun, ara kìí ní ọlọ́ṣà o. Ara ó dẹ̀ wá o, yó dẹ̀ wá fówó, yó dẹ̀ wá fọ́mọ, yó dẹ̀ wá fálàáfíà. Ayé ò ní fokùn so wá, ayé ò ní tì wá mọ́lé, ayé ò ní parọ́ ọ̀ràn mọ́ wa, àní jẹnu ayé ń wá, ẹnu ayé ò ní pa wá, ayé ò ní wò wá láwò pa. Àpèlà, àpèsíre, òun láyé ó máa pè wá o. Àǹtí, ó ti pẹ́ tó ti ń wọ́kọ rere, ìwọ lọ́kàn báyìí, ọ̀rọ̀ kọ rere. Bọ̀dá, ó ti pẹ́ tó ti ń wáyà rere, ìwọ lọ́kàn, ọ̀rọ̀ àyà rere báyìí. Ìwé ìgbélú rẹ, ìwọ lọ́kàn, ó gbà lọ́dún yìí. Ọdún yìí tiẹ̀ ti ń pẹ́ jù gan, ọ̀sẹ̀ yìí, wákàtí ọ̀wọ̀ yìí, ó gbà. Oore ayọ̀ kálukú wa o, bá a ṣe ń sọ yìí, Elédùmarè yìí ó máa fi lé wa lọ́wọ́ o. Ó kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé o. Orúkọ èmi ọmọ yín náà ní Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ̀yìn wá polówó oògùn fún yín, ọwọ́ ata yín lọ́rẹ ni. Àwọn nǹkan kan bẹ tí tọ́lọ́hun kó fún àwa aláwọ̀ dúdú. Àwọn kan mú wọn ra kàkà mọ́, wọn ò fẹ́ kẹ́lòmíì ó jẹ ńbẹ̀. Àwọn kan sì ní wọ́n tún fi ń ṣàánú ọmọlàkejì ni. Àwọn kan sì ní wọ́n kó jọ, wọ́n tún fi náà sí. Wọ́n ní òwúlò. Ẹ wo àwòrán tí mo post yìí, bí àṣà àwọn ará Kútọ́nù, wọn ní tí mo post. Ẹ rí i pé ẹsẹ̀ ẹran ni, àbí? Sówúlò ni. Ẹni máa máa pẹ́ tí ń bá lọ abattoir láwọn ará Kútọ́nù tí pé Faransé ni o. Abattoir làwọn máa ń pè ní abattoir. Pé táwa bá lọ sí abattoir, ẹsẹ̀ ẹran tóun fi ń jẹ ikú ọbí iṣẹ́ ewu tí wọ́n fi ń ṣe pẹpẹ súpù fóun, kí ni wọ́n ń bẹ níbi ara ẹsẹ̀ ẹran? Kábíyèsí Ọlọ́run, ẹsẹ̀ ẹran. Ìwúlò rẹ̀ ó pé gba ó pé gbèje. Bẹ́ẹ̀ ni, òun la fẹ́ ṣàlàyé ráńpẹ́ díẹ̀ fún wa ńbẹ̀. Ẹ wá nǹkan fìdílé, Tàbí kẹfìdílé nǹkan kájọ kọ́gbọ́n ilẹ̀ adúláwọ̀ wa yìí.
Ẹyẹ o, ẹ bá wọlé ẹ̀kọ́ títí o. Ọ̀kín mọ̀mọ́dé ọlọ́jà ẹyẹ. Ọ̀kín ti dé o, ọlọ́jà ẹyẹ o. Ẹ bá wọlé ẹ̀kọ́ títí o. Ọ̀kíndé ọlọ́jà ẹyẹ. Ọlọ́jà ẹyẹ. Ọ̀kíndé o, ọlọ́jà ẹyẹ o. Ẹ bá wọlé ẹ̀kọ́ títí o. Àmì ọ̀kín mọ̀mọ́dé nínú ilé ìyá mi Ajíbọ́lá Ajísọmọ ìyá mi àbẹ̀ ní tí borí èso bùkèlè. Láàrin
Ẹsẹ̀ ẹran lọ́dọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n, wọn a máa fi wo àrùn. Wọn a máa fi wo àrùn. Wọn a máa fi lé aburú jìnnà. Ẹ̀rí wọn a sì máa fi fa ire wọlé. Wọ́n sì fi jáwé àbíwẹ́rẹ́ fóbìnrin torí ọjọ́ ìkúnlẹ̀. Torí ọjọ́ ìkúnlẹ̀, àwọn àgbàlagbà a máa fi jáwé abíwẹ́rẹ́ fóbìnrin. Káyé ó má kọjú ìjà dání, ayé a máa fi ṣe ètò ẹ̀bẹ̀. Ẹ jẹ́ á sọ bí méjì fún wa ńbẹ̀. Ẹsẹ̀ ẹran. Ẹ kọ́kọ́ lọ wá ẹsẹ̀ ẹran. Ẹran wo ló wá dáa jù? Àálewúrẹ́, àálo ti màálùú. Ẹ gbọ́, àwọn ẹran kan tó wá ń bẹ tó jẹ́ pé tí a bá lò wọ́n, ó tún yára jẹ́ jù. Inú rẹ̀ ní ti màálùú wà, inú rẹ̀ sì ní ti ewúrẹ́ náà wà. Ṣé àwọn pé méjì lẹ́sẹ̀ ẹran yìí? Ìkéní ẹ gé sí mẹ́jọ, ẹsẹ̀ kejì ẹ gé òun náà sí mẹ́jọ. Ẹ gbọ́ mo wí, ẹsẹ̀ kíní ẹ gé sí mẹ́jọ, ẹsẹ̀ kejì ẹ gé sí mẹ́jọ. Ẹ ti gé.
Ẹ̀bẹ̀ ní kò yẹ àfẹ̀rọ̀wẹ̀ láni ọlọ́mọ. Ọmọ láàní àbẹ̀ ní mo dé èmi ọ̀kín ti dé o. Ọ̀kín ti dé ọlọ́jà ẹyẹ. Ọ̀kín màmá dé o, ọlọ́jà ẹyẹ o. Ẹ wọlé ẹ̀fọ́ kí sí o. Ẹ̀fọ́ kí wọ́n láàbẹ̀. Ẹ̀fọ́ kí wọ́n lóko. Ẹ̀fọ́ kí wọ́n lọ́la o. Kékeré ọ̀rọ̀ fún ọmọ gbogbo lè o.
Ẹ wá lọ wá ewé oríjì tútù. Ewé oríjì tútù kò níye. Ewé àánú tútù kò níye. Ewé tẹ̀tẹ̀ àbáláyé kò níye. Ewé ọmọ ní gèdègélé. Ṣe rí ọmọ ní gèlègélé yìí? Wíwẹ́ rẹ̀ ni o, torí ọmọ ní gèlègélé yìí méjì ni. Ìkan bẹ ó ṣe wẹ́ẹ́rẹ́ tí bòsìkìtì òríjínà gangan ni. Òríjínà gangan ni. Òríjínà ni. Ẹ wo abágbára bá ṣe wà sí, ẹ kó sí, ẹ ti kó sí. Ewé wáwá, ewé wáwá, ẹ kó sí. Èèpo jẹ̀bò ẹ fi lé. Ẹgbẹ́ ìdílé lọ o. Ẹ ti lọ, ṣé ẹ ti lọ? Sọ ti kúnná pẹ̀lú omi àgbọn. Ṣé ẹ mọ̀ pé ọ̀nà méjì lẹ gé sí? Ìkòkò ọbẹ̀ yìí náà méjì ní ọ̀jẹ̀. Ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́ lọ èròjà kálukú. Bẹ́ẹ̀ bá ṣe ráta àjọsí sí, bẹ́ẹ̀ ṣe fẹ́ jẹ́ sí òun ni kẹ́ fi sí, ẹ fi epo sí, ẹ fi bó bá wọ̀ fi magí sí. Ah, kí Wá wí yìí, ó ṣe méjì. Tá a bá ṣe méjèèjì nísìn, tó bá di àárọ̀ ọjọ́ kejì, gbé kaná. O lè níyàwó rẹ̀ ọbọ̀ ọ̀rọ̀ sẹ̀mó, o lè ní ọbọ̀ gúnyán, o lè ní ọbọ̀ tẹ̀bà fi jẹ àkọ́kọ́ láàárọ̀ kùtù ha ìjọ́ kejì nígbà ṣàdúrà tán. Lẹ́yìn tó bá bọ́lọ́run rẹ̀ sọ̀rọ̀ tán, jẹ́ ẹ́ le. Tó bá wá dalẹ̀ tó fẹ́ sùn, àṣejẹ́ lẹ́ẹ̀kejì tó gbà á sí i. Kí ni wọ́n wí?
Bàbá ṣeré abẹ ní ọmọ láàánú o, inú mi àdùn ara mi àmọ́ ìyá gágá o. Ìyá mi àbẹ̀ nílẹ̀ pẹ̀lẹ́ mẹ́mu. Ìyá mi àbẹ̀ nílẹ̀ pẹ̀lẹ́ mògùrọ̀. Ìyá mi àbẹ̀ nílẹ̀ pẹ̀lẹ́ kúkú tọ́ sí ọwọ́. Ìyá mi àbẹ̀ nípo èsì mú ìjọ ọ̀dàlẹ̀. Láàní àbẹ̀ nípo óyè ọmọ ẹ̀dán. Ọ̀rọ̀ tí ń gbénu lédi ìwúlò wọ̀mùwọ̀mù. Gúnyángúnyán ní bá gúnyán nu odó tí ọba fi ti yá mi ṣe. Ìyá rẹ̀ àníkókò àmọ́ ẹlẹ́mọ. Òrùkàròkà báyìí ní bá ròkà lẹ́ẹ̀dẹ̀ tí ọba fi ti yá.
Tó bá dalẹ̀ tó fẹ́ sùn, ó jẹ kejì náà. Ṣùgbọ́n má làṣepọ̀ pẹ̀lú obìnrin. Àṣejẹ yìí ọ̀dà gan-an ni, yìí máa jọ́nà òsì fún yàn. Kì í sì jẹ́ kí wọ́n dí èèyàn lọ́nà. Kí ni mo wí? Kì í jẹ́ kí wọ́n dí èèyàn lọ́nà. Ẹnìkan tó mi lọ́fà o, ẹnìkan sì dún mi lọ́wọ́. Ọ̀nà rẹ̀ ó sì ní bíbú àṣírí tó dáa ni. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀bẹ̀ àwọn àgbàlagbà. Ẹ ti tọ́jú ẹsẹ̀ ẹran, ẹ ti tọ́jú ẹ. Ẹ wàá gé wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́, ẹ kó jọ sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ wàá lọ wá ewé àlùpàyídà, ẹja, ẹ kó sísàlẹ̀ apẹ. Ẹ ti kó sísàlẹ̀ apẹ. Ewé ẹyẹ ọ̀bà, ẹ kó lé lórí. Ẹ wàá ṣẹ̀ṣẹ̀ kó ẹsẹ̀ ẹran yìí lé lórí. Ewé oríjì, ẹ kó lé lórí. Ẹ ti kó sí. Ẹ wàá wá èpo ọ̀bọ̀, ẹ gé wẹ́wẹ́wẹ́ kò níye, ẹ kó lé lórí. Àkàrà elépo kò níye, ẹ kó lé lórí. Odidi ataare kan. Kí lẹni mo wí? Odidi ataare kan ẹ jó. Kí lẹni mo wí? Ẹ ti jó tán? Ó ti jó tán? O lè bú sínú anointing oil o, tí í ṣe olive oil. Àwọn ará Kòtónú a máa pè é ní kí mo rí tí wọ́n pè idolif. Ẹ láwọn ọmọ yẹn máa la. Kódà àá fi sínú ọbẹ̀ tá a bá sè. Tó bá sẹ́yìn, tó bá mú ọ sínú, báwo kọ́ lágbára tó, tó bá fojú kàn ọ́, yóò sì fòkú nù ẹ̀. Ẹ̀bẹ̀ àgbàlagbà tó dáa ni. Wòmí, tó bá ń lo iṣẹ́ yìí, àwọn tí wọ́n máa wá tọrọ báárà lọ́wọ́ rẹ̀ gan, wọ́n gan mọ̀ pé ẹni tó wá yìí kì í ṣe èèyàn lásán. Tí bá ń bẹ lọ́wọ́ rẹ̀ má yà wọ́n o. Wọ́n gbọ́ àdúrà tí wọ́n máa ṣe fún un. Iṣẹ́ yìí dáa gan ni. Bóòlù aláboyún ṣe lè lò ó tó bá wà ní oyún.
Ṣe ọkà rẹ̀ àti mọ́rọ̀ pẹ̀lẹ́ akígbe kálukú ní bá kígbe lórí asán tí ọba fi ti yá mi ṣe. Ìgbé lásán ni wọ́n ké kiri èmi àtàbí ọ̀kí mo fi ti yá mi ṣe yá mi abẹ ní olódù bẹ̀bí jẹ́ onílé. Ẹ̀kọ́ kí wọ́n láàgbé. Ẹ̀kọ́ kí wọ́n lóo. Ẹ̀kọ́ kí wọ́n lọ́ọ́ o. Dédé ọ̀nà fún ọ̀dọ́mọ ogbó lè lò. Báyìí
Ẹran yìí, ẹ lọ wá ewé àìlu tútù ní kẹ́ wá, ewé ìtàkùn ni, ewé àìlu òlékọ méjì tí í jẹ́ àìlu ní jẹ́. Ẹ wàá fi yí ẹsẹ̀ ẹran méjèèjì yìí, ẹ fi yí kíníkíní kíníkíní, ẹ fi yí gan débi wípé kò ní síbi tó hàn án lẹ̀ níta ńbẹ̀. Ẹ wàá gbé sínú agbada odidi atare 9, èèpo ọ̀bọ̀ ẹ gé kéékèèké 9, ẹ kó sínú agbada. Àkàrà elépo 9, ẹ kó sínú agbada. Ẹyin ìbílẹ̀ 9, ẹ kó sínú agbada. Ẹ ti jó, ṣé ẹ ti jó tán? Ẹni tó bá wà nínú oyún, ẹni kó máa fi fọ́ ẹ̀kọ́ mu níkúnlẹ̀, orí ìkúnlẹ̀ ni ó wà tí ọmọ ìfọkọ̀ mu o. Ó lè pògì, kókó kókó, ìbáàmú gbígbóná, ìbáàmú tútù. Ọmọ ìyá mi, tọba máa lóyún táyé máa bà ọ́ jẹ́ mọ́ ní tó yẹ pé tọba ti lálàá ó porépo, àbí tọba lálàá ó pọ̀ rẹ́jẹ̀, àbí tọba ti rí kankan ìjọ́ kejì oyún yẹn ó bàjẹ́, máa lọ sẹ́yìn lọ́ba yín lára mú o. Nǹkan burú bẹ́ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́. Kí wọ́n wí? Kò ní ṣẹlẹ̀ mọ́, kò jù bẹ́ẹ̀ lọ. Ọ̀pọ̀ nǹkan o, díẹ̀ tá a mú ta ni. Bá a ṣe fi wo àárẹ̀ ara sàn, a máa tẹ̀síwájú lórí ẹ̀. Orúkọ mi ni Lukman ọmọ Àyẹ́dàrè, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Tó Ọlọ́run ó ti fi wá hàn yé o, ayé náà sì ti mọ̀ wá, ṣùgbọ́n má fàyè hàn wá o. Ayé ò ní ná gbogbo wa o. Àwọn àgbàlagbà ní gbajúmọ̀ tí ọ̀bára náwó rí kò lè mọ̀ páyé ń bẹ o. Àní tẹ̀sọ́ àgbà mọ́lẹ̀ o, àní tẹ̀sọ́ àgbà mọ́lẹ̀ o. Ayé ò ní gbẹ́ kótó kú wálẹ̀ o, agbára Èdùmàrè. Ayé ò ní raṣọ òjọ́ fún wa, wọn ò ní kọ́lé òjọ́ fún wa. Ẹ̀mí oògùn kẹrin kése, àní gbáyé ní òsì, àìní gbáyé ní ìyà. Gbogbo bí tẹ bá wà, ẹ máa fàdúrà yẹn ránṣẹ́ sí wa. Gbogbo èyí tẹ̀ ń fò tọ́ ọ̀nù jáwé, ẹ tún gba eléyìí, ẹ fi kún tọwọ́ yín. Ó di mélòó? Ó di méjì. Ó ti pọ̀ lọ́dọ̀ yìí, ṣùgbọ́n ẹ tún gba lẹ́yìn náà kún. Ẹgbàá kún. Báwọn kékeré bá jókòó tàgbà, yọ kẹ́kọ̀ọ́ ọ̀dọ̀ àwọn àgbà. Àwa kọ́ là ń jẹ́ bàbá àgbà o. A kọ́ ọgbọ́n lọ́dọ̀ àwọn àgbàlagbà. Torí ẹ̀ ni wọ́n fi ń pè wá ní bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ọgbọ́n tá a kọ́ lọ́dọ̀ àwọn àgbàlagbà ni wọ́n ń pè ní bàbá ọgbọ́n o. Àwa gangan lọmọ ọ̀dọ̀ àgbà o. Tọ́ra jókòó tí wọ́n láfi kẹ́kọ̀ọ́. Ẹ̀kọ́ ìyá wa fẹ́ di mọ́lé. Àfi káwọn èèyàn jàǹfààní kí wọ́n lè mọ̀ pé àṣé nǹkan ń bẹ lábẹ́ omi. Ẹja àtakàn láyé rí, ṣùgbọ́n ohun tó tún jẹ́ ẹja àtakàn láàṣì ń bẹ ní omi. Bẹ́ẹ̀ ni orí tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run ọ̀pọ̀ ju tọ̀dẹ̀dẹ̀ ènìyàn lọ o. Àyẹ̀wò o. Ẹ fẹ́ bẹ̀rẹ̀ nípa ìrìn àjò ayé yín ni, àbí ẹ fẹ́ ṣètọ́jú ara nílànà ewé àtegbò? Ó ti sáré sáré, ó ti sọ, kàn sí bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Tẹ́nìkan bá ní bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà lòun tọ́ ọ bá ti bá orúkọ mi pé Lukmọ́nù ọmọ Àyàndáre ń bẹ̀, gbà pé kì í ṣèmi o. Tọ́ra àwọn èèyàn ń jí fídíò wa gé o. Tọ́ ọ bá ti gbọ́ kóńtọ̀ wọn péré ní Lukmọ́nù ọmọ Àyàndáre, tó sì pé àwọn nọ́mbà mi tí èso òun ló gbé, kò tó máa pé kì í ṣèmi. Ibo ni mò ń gbé? Mò ń gbé orílẹ̀-èdè Benin, mo sì ń gbé orílẹ̀-èdè Nàìjíríà. Ìkòròdú lọ́dọ̀ mi, wọ́n mọ́tò ti lọ Ìkòròdú, ọbọ̀lẹ̀ ní Ìkòròdú Garage. Kọ́ mọ́tò báyìí kù kò ní wọ́n lọ sí Emily bus stop, Emily Street, number 50, ẹgbẹ̀rún lọ́yà. Ọlọ́yìn pẹ̀lú orílẹ̀-èdè Kútọ́nù ni, wọ́n mọ́tò ti ń lọ Kútọ́nù látàjàṣẹ́, bọ́ọ̀lẹ̀ ní Dígàkọ̀ bíi Túndé Motors. Tọ́wọ́ ti sọdá abilé epo tọkọ bí Túndé Motors, ọ̀nà tó lọ òkun, ìyànà kínní lápá òsì, ìyànà kejì lápá òsì, ìyànà kẹta lápá òsì, ìyànà kẹrin lápá òsì. Bó ti yà wọlé, rọra rìn síwájú díẹ̀, ó rí mọ́sìkì kan lápá òsì rẹ. Rọra rìn síwájú, kó wo apá ọ̀tún rẹ, ó rí ìtaàsì kan, ọ́fíìsì ẹ̀ ni wọ́n pè bẹ́ẹ̀, ilé gíga ni wọ́n pè bẹ́ẹ̀. Igi kan wà wájú ilé náà, ó ní ewé wẹ́rẹ́wẹ́rẹ́, wọ́wọ́ bẹ̀. Ó ti bá tí n bá ti wà lórílẹ̀‐èdè Benin, ọba àwọn èèyàn rẹpẹtẹ ní ọ̀dọ̀ wa. Àwọn àjò kan láti fílẹ̀ ní òye ọ́nú. Ọ̀fẹ́ ká bọ̀ sí àbọ̀ sí o. Àbí tọ́jú ara lọ́lọ́kan ọ̀jọ̀kan lánàá tewétegbò tí ò mú nǹkan ìwọ̀ dání, àbọ̀ sí òṣèré nu. Àwọn WhatsApp group ta ní 21 ni. Àwọn public ibẹ̀ ní 21. Ọ̀kan bí a ń pè ní yàrá àṣírí. A ní olómi tútù ọba ìràwọ̀, eléyìí jẹ́ 11. Life spiritual solution, eléyìí jẹ́ 10. Ẹyọ kan tó wá kún òun jẹ́ home spiritual solution, yàrá àṣírí lélẹ́yìí. Àwọn èèyàn ń jẹ̀gbádùn bẹ̀ dáadáa.
Wọ́n fẹ́ máa béèrè nípa àtúmọ̀ àlá rẹ̀ ni, àbí àwọn àjò kan la filẹ̀ lọ gbàgbọ́ yé bó ṣe lè ṣe òwe aṣọ fún, ṣùgbọ́n owó ni wọ́n fún wọbẹ̀ 5,000 ni. Owó orílẹ̀-èdè Kútọ́nù àpò 5 ní jẹ́. Tọ́ nọ́mbà wo lẹ́lẹ̀ á fi darapọ̀ mọ́ wa ní orí WhatsApp group? +2348032983298, +2348032983298, +2348133155111, +2348133155111, +2348089038658, +2348089038658, +2348186869899, +2348186869899. Ó kù nọ́mbà orílẹ̀-èdè Benin méjì ni: +22954651928, +22954651928. Nọ́mbà kejì, +22954651929, +22954651929. Yóò yẹ wá, kò ní yẹ ẹ lẹ. Òjò kì í rọ̀ kí lè má gbàtura, gbogbo ayé gbogbo wa yọ gbàtura o. Ire o, ire o, ire o, ire kàbìtì nílé gbogbo wa o.
Ojú